Erékété ẹ Àdùnní o, sórí tí mo fẹ́ rí ẹ torí ẹ, ọ̀rọ̀ tó nágbára wà bá a wà bá gbọ́. Sórí èmi kò ní nínú gbó pé kó wọnú gbó, ọ̀nà rẹ̀ máa gbé ẹ sí tó máa jèrè mbẹ́ tí wàá bí sì tí wàá bí wálẹ̀ bá a wà. Sórí rọ̀gbà ó nífẹ̀ẹ́ jù. Rọ̀gbà rọ̀gbà wàá gbọ́, ó wá wọnú lè rọ̀gbà báyìí, ó fẹ́ fọṣọ lódò, rọ̀gbà ló máa fọ̀, ó máa pọnmi lọlé, rọ̀gbà ni, ó máa lọta, rọ̀gbà ló máa ṣe, ó ní ṣiṣẹ́, rọ̀gbà máa sìn ẹ̀ ní. Tèmi ni pé mo gbọ́, mo gbà, mo ní mo fẹ́.
Tútẹ̀ yìí láńbébé, ó mọ́ ń pa mí lẹ́rìn. Ṣé rọ̀gbà tó wọ́n wá kò nẹ́nu láti fi sọ̀rọ̀ fúnra rẹ̀ ni? Ló fi wá jẹ́ pé ẹnu tiẹ̀ lọ̀rọ̀ náà sì wá dùn tó yìí. Ẹ wá lọ bá ń bá rọ̀gbà o, wípé tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi o, tó sì tó gbangba sùn lọ́yẹ́, wá mú ju adó lọ sọ.
Àdùnní wàá gbọ́, wàá wá wò bí wíwí torí rọ̀gbà bó ṣe wù ojú máa ń tì bá wà èyí lè báyọ̀ sọ̀rọ̀.
Ó ṣé mi ò jẹ.
Àdùnní.
Àwàdà rẹ mọ́ ń pọ̀.
Ẹ ṣàwàdà, òótọ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Àdùnní o, ilé alájẹ fẹ́ wọ ìyọ̀dọ̀ rọ̀gbà rọ̀gbà bó ṣe wà ìfúnra rẹ̀ ló máa.
Bóòlù tó ti gbà.
Ó ti gbà ní ẹwẹ́nu.
Ó ti gbà.
Wọ́n bá kọ̀ mí lára máa wojú ẹ̀ jù. Lóòótọ́ wọ́n ló ń bọ́ mi, wọ́n lò fún mi lówó, wọ́n lò fún mi láṣọ tó ká sí mi lọ́rùn. Òbí Àdùnní kò gbà o, ẹ gbà o. Ó ní pé kó o wá fúnra rẹ, kó o wá sọ fún mi pé o máa fẹ́ òun. Ó ní ṣe ẹ rọ̀gbà ṣé kò lọ́ọ́ bá òun sọ̀rọ̀ pé ṣé mi ní fẹ́ fẹ́ yàwó nínú ẹ̀ ṣe mi rọ̀gbà ló fẹ́ fẹ́ yàwó.
Ó ní kí n wá bá òun.
Bá a wà.
Lábẹ́bẹ́ àti lọ́ba ọjà bí n ti bá sọ̀rọ̀ àti pé ojú máa ń tì mí.
Ojú tiẹ̀ létí ìró o.
Ìmọ̀ tí ń ba lẹ́nu rẹ̀ bí n bá wí fún un.
Àdùnní kò gbà, ó ní kó wá bá ń fúnra rẹ.
Ó kájọ mọ́ ọ lọ. Ilé igbó. Ó ti wá àdìjà ní.
Ó ti jù bẹ́ẹ̀ lọ.
Lọ́wọ́ lọ́wọ́.
Ṣé ń fojú rí báyìí? Ẹ máa wo.
Lóògùn ọ̀fẹ́ bàbá.
Wọ́n ní àkìjúbà fògùn nùkú dé ń tiẹ̀. Wọ́n ní àìjúbà fògùn nùkú. Odù tí ń bẹ lọ́ọ̀kan yìí, odù wo mọ tẹ́lẹ̀? Odù wo rèé?
Òtún oríkọ̀ ni bàbá mi.
Òtún oríkọ̀ kì í. Òtún oríkọ̀ kọ́ lè. Méjì lókè méjì láàrin èjì ògbè mọ́ wá fowó kan parí ẹ̀ sálẹ̀. Ògún dábèdé nu. Olórí olè ní wàrun. Olè àkọ́kọ́ tó kọ́kọ́ wà láyé nu. Ọ̀rúnmìlà ló mú Ifá lọ́pàá. Ó ní sẹ́tà àbí ṣe báwa bá dojú o. Bílẹ̀ bá lọ yìí tẹ́ bá tẹ̀lẹ̀ báyìí. Ah, ń bọ̀, ẹ jẹ́ ń dán wò lójú yín. Ẹ mọ̀ bọ̀ ìwà.
Bàbá mi.
Ẹ bí ó ṣe rá lọ́rọ̀ àrùn. Ṣé rí bọ́ bá ti á wá ara báyìí? Wo ààrẹ agbógun lọ sáàrin ẹ̀dẹ̀ lọ rí bá mú nǹkan tó bá rí láàrin ẹ̀dẹ̀ wá sáré sáré. Bó bá ti rí báyìí, mo fẹ́ kẹ́ ẹ máa farabalẹ̀ torí iṣẹ́ ogun jíjà lè wá kọ́ lọ́dọ̀ mi.
Bàbá mi pẹ̀lú àrà.
Ẹ ti rí báyìí. Bẹ́ẹ̀ ni bíbọn ó ṣe padà sọ́dẹ̀ yín nù. Bí mo bá dójú ogun lálàjà, ntẹ́mi fi jà nù, wọ́n mọ̀ páwọn òrí ti ń pa wọn, àwọn òríbọn ti ń dún. Bẹ́ẹ̀ bá sì ti ń fìdí ẹ̀ sọlẹ̀ báyìí lóògùn ọmọ tòkì. Bẹ́ẹ̀ ni nǹkan kan tọkàn lè bàjẹ́ ni wípé àsìkò tẹ́ ẹ bá súnmọ́ obìnrin yẹn má dán wò. Bẹ́ẹ̀ bá dán wò kò ní jẹ́. Bẹ́ẹ̀ bá ti súnmọ́ obìnrin kó tó di pé dẹ̀sẹ̀ ìwò, ẹ wá ẹrù alamọ, ẹ sọnù omi ìwẹ̀, ẹ wá ìwẹ̀. Ẹ gbogbo ìṣekúṣe tẹ́ ẹ ti ṣe wọ́n ti bomi sàn lọ́nà. Ntẹ́mi ń lò nù díẹ̀ díẹ̀, mo fẹ́ kẹ́ ẹ máa farabalẹ̀ gbọ́ o. Ntẹ́ bá wá dọ̀ mí ni ẹ kọjú mọ́. Mo mọ̀ pé ẹ̀yin wèrè wọ̀n tẹ́ ń tẹ̀lé mi bí ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀, ọmọ ìyá lákà, ẹ ti máa yẹ̀ ẹ́ wò. Ìwọ ń kọ́ ẹ dúró, ọlọ́run obìnrin tá a dé, jókòó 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 sí jókòó sí. Ń bọ̀ wọ́n tẹ̀síwájú agbógun lérí.
Bá mi.
Dúró, èmi ò róbìnrin kankan kan wá wá, ìwọ náà ò sì sọ̀rẹ́ obìnrin kan. Kí ló dé?
Bàbá mi, mi ò rí tóbi rò ní àsìkò yìí.
Ó rí tóbi rò.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ọjẹ́ jẹ́wọ́ ọ̀bùn ká lè dá sọrú ọ. Ń gbàrú ọmọ ti wá tọ́ bá kọ̀ tọ́ bá lóun ò lóbìn. Ẹ mọ̀ pé wọ́n mọ̀ bú wa ni ṣé wé tán gbó ni àbá àrígbò wà mọ́. Bí nǹkan kan bá ń ṣe ọ́ lábí ẹ sọ bọ́yára bí ò tiẹ̀ túra túká sọ fẹ́mi. Ìyá rẹ mọ̀ mí. Ọkùnrin làdá ọkùnrin lẹ tó mú lọ́kùnrin náà ní bí n bá kì ìyá rẹ mọ́lẹ̀ tó bá tó fín wàá mọ̀ gbóhùn ẹlẹ́dẹ̀ lókè. Ṣàlàyé tí bá ń ṣe ọ́ fẹ́mi. Bẹ́ẹ̀ ni bàbá mi méjọ àtọ́ arẹ́lá ibẹ̀sìn. Mo wá fún ọ ní òṣùpá 3 péré, mo fẹ́ rẹ́ni tí bá ń tẹ̀lé ọ àbí tó bá ń tẹ̀lé. Lẹ́yìn òṣùpá 3 tí wọ́n bá rí ẹ pẹ̀lú mi, èmi fúnra mi wò fún mi fún ọ. Ọgbọ́n n ò ní wòran.
Àdùnní yóò dà fún ọ. Kí wo ilé ayé tó ń wò yìí, ó dáa kéèyàn náwó, ó dáa o. Torí bọ́mọkùnrin bá fòwúrọ̀ rẹ̀ ṣeré yóò fi alẹ́ jìyà o.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọkùnrin ó sì mọ́ fi òwúrọ̀ rẹ̀ ṣeré ló jẹ́ kí n mọ̀ wí fún ọ sọ gbọ́. Ó dáa kéèyàn ò ṣiṣẹ́ sórí gbogbo tó ń wò, ó dáa kọ́mọkùnrin ní kókó gbogbo ọ̀rọ̀ jọ láyé.
Ẹ Rọ̀gbà, ṣé òun là mí lọ́yẹ̀ ni àbó bá ń ṣe torí ọ̀rọ̀ rẹ ò yé mi tó?
Yóò dáa fún ọ, ọ ṣoríire.
Àṣẹ. Ó ti gbàdúrà ilẹ̀ o.
Àwọn òbí rẹ ò ní fojú sunkún rẹ.
Àṣẹ.
Mo fẹ́ iṣẹ́ dáa kéèyàn ò níṣẹ́ nílé ayé.
Rọ̀gbà, wo ìyá mi ò tí mọ retí mi ni. O gbọ́? Ẹ á tún mọ ríra ń jẹun bó ṣe ọmọdé bọ̀.
Ohun tí mò ń wí náà ni pé
Iṣẹ́ yẹn dáa, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló sọ. Ẹ ǹlẹ́ Lálùbẹ́, bó o ní?
Aya mi báyìí sí o.
Ah, dáadáa ni.
Adùnní.
báyìí sí dà. Ọ̀rọ̀ tá a jọ sọ kùn mẹ́rin náà ni pé ó dáa kọ́mọkùnrin ó jí kó fọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́ kó má bàa fi alẹ́ rẹ̀ jìyà. Mo ṣàtún ṣe gbogbo àwọn àdúrà fún un pé kọ́kùnrin bá dúró.
Rọgbà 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 rọgbà. Sórí gbogbo tó sọ yìí, ṣé ọmọkùnrin ló wà wájú ẹ ni? Ṣé bọ́bìnrin ni?
Obìnrin ni.
Kò ṣe wá tún pé ọmọkùnrin.
Mo ń sọ àlàyé ọ̀rọ̀ ni.
Àmọ̀ràn wo ló ń gbọ́ ọmọ obìnrin pé kó ní owó lọ́wọ́? Rọgbà wàá gbọ́ o, máa fẹ́ o, fẹ́fẹ́ ṣàyà o, kó bí èso àtiwàlẹ̀ fún mi o, ó bá tán.
Ní tiẹ̀ mọ̀ bí mo ti gbàgbé rẹ̀, ó tiẹ̀ rí nǹkan. Mo ṣáà tún ṣàdúrà fún pé yóò ṣoríire, kò ní kú báyìí. Gbogbo rẹ̀ mo ṣáà sọ gbogbo rẹ̀ ju bẹ́ẹ̀ lọ. Nígbà tí ó wà gbẹ̀hùn, ó ní ìyá àwọn ò ti mọ̀ retí òun lé, òun fẹ́ mọ̀ lọ. Ìgbà òun ni ń tọ́ ọkọ mi tún wá díẹ̀ wá nù rẹ̀. Bí mo ti ní mo fẹ́ sọ fún ló bá ó ṣà ń lọ kò gbọ́ mọ́. Bí mo sọ pé kí n wá bọ̀ ká jọ lọ sọ́dọ̀ ìyá rẹ̀. Bó bá jíṣẹ́ ìyá rẹ̀ tán, a sì pè sí ẹ̀gbẹ́ kan. Káwa wá sọ tiwa. Bàbá wa lọ lọ́nà gbogbo tí ọ sọ òun, ọ wà mọ́ tún kọ́ mi padà. Mọ́ bínú ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ mi ò kú ní sú ọ, kò ní sú ọ, sọ gbọ́. Ọ̀rẹ́ mi kò ní sú.
Àjò tó wá lọ ìbò lọ ń ṣe á rí báyìí.
Yóò rí bẹ́ẹ̀. Ohun ojú ọdẹ rí lóko kò gbọ́dọ̀ wí lẹ́nu. Ogun ètí mo lọ ìgbẹ̀yìn ó le. Mo já síbì kan, wọ́n rọ̀jò bọ́n sí mi tààrà.
Káàtà.
Ogun tí mo lọ ilé àbá máa pè ní ogun gbanámu. Àmọ́ síbẹ̀síbẹ̀ àgọ́ dádì ẹ̀.
Bí ó ṣe rí nù.
Bẹ́ẹ̀ ni.
Bí ó ṣe rí nù.
Àmójúlẹ̀ làmíwú ẹgẹ́lẹ̀, àmójúlẹ̀ làmúgbòkú àwòdì.
Bẹ́ẹ̀ni.
Bá a bá gbáwòrán gẹ́gẹ́ àfọwọ́ ẹ̀ lébi tó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níní la di ẹ̀mí tó kú ẹ̀ mọ́ bọ̀.
Àdúpẹ́ àdúpẹ́ fáwọn alálẹ̀. Tó o mọ̀ pé ètùtù táwọn alálẹ̀ ní àṣẹ ọba òkè lóyún ó jẹ́ àṣẹ ọ̀tún ológun.
Agbẹ́bọ mọ́ọ̀rù ara ẹ̀ lọ́tàn jẹ.
Bẹ́ẹ̀ni.
Torí òní kọ́ nítorí ọ̀la ni.
Bẹ́ẹ̀ni. Àmọ́ ọ̀sẹ̀ mi.
Èmi. Kí mo ṣe.
Ogun èyí tó lọ yìí, àwọn ògbó lọ kó bọ̀. Mo sì ní ọba ń wo ìtọ́ bá ṣe sára lójú ogun. Bí ọlọ́mọge ọba ń wá kàn mú bọ̀, àbí bí mo ṣe ń dásùn dájì lọ́dà.
Àwọn obìnrin tó wá yí wa po láàrin ìlú ìpọ̀, èwo lẹ́náwọ́ sí tí ó ṣe kọgbà.
Ọ àwọn ọmọkùnrin wa mà burú. Eléri ibú lọ́pọ̀ nù wọn. Bí wọ́n ti ń jẹ̀ kan tán ni ẹ ń nawọ́ sí kan.
A lè fẹ́ yun kú o.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní táwọn ọ̀dọ́ náà ó fi hàn ṣe. Wọ́n kàn jẹ́ wọ́n nàmùnàmù, wọ́n tún wọ́n dànù. Báwa bá sì ti mú wọn ká gbọ̀n nù báyìí. Ká sọ ẹnu kárùn.
Ká gbé mi.
Jáwù.
Bóyá ẹ̀yìn náà láwa náà ọmú báyìí.
Àìrájẹkù orò.
Adúnní.
Ṣé ò sí o?
Sọmọ mi.
Talẹ́ni tó sọ pé òun mọ̀ ẹ́ nínú ìlú wa, ọdún ní ẹ̀ ń ṣàìmọ̀ fún lóko.
Ayé rẹ̀ ó dà.
Ẹ̀ ṣe bí ẹ̀yin lọmọ Balógun.
Ah, yóò dà fún ọ.
Ọ̀rọ̀ kékeré kan ló wá ń já mi lọ́kàn láti bí ọjọ́ mẹ́ta tí mo ní òun sọ fún ọ. Mo sì ti ń dẹdẹ rẹ. Gbogbo bí tí mo wá dẹdẹ rẹ dé, wọ́n wá jẹ́ ó yé mi pé ọmọ dáadáa ni ọ́. Inú mi sì dùn. Àmọ́ bí n bá wá sọ fún ọ pé ṣé o lè jáya mi, mi mọ bí ó ti rí lára rẹ.
Ẹ fi mi ṣàyà. Ẹ ṣé bí èèyàn ti wá ń fi èèyàn ṣàyà náà nù. Ẹ rí mi lónìí, ẹ sì sọ pé ẹ fi mi ṣàyà.
Wo wo wo, ó ti ń dọdẹ rẹ tipẹ́. Kódà bàbá rẹ̀ tí ń ṣe balógun, wọ́n ti ń yọ lẹ́nu pé kó mú aya àfẹ́sọ́nà rẹ̀ wá. Níwọ̀nba àgbà tó wá jẹ́wọ́ náà ló yàn láàyò nígbà tó ti pàdé rẹ̀. Wo, bó o bá ti fọ́rẹ́ mi, àwọn ẹbí rẹ̀ bọ́ sọ́lánù torí pé ẹ ti dáná balógun.
Ẹ kí wàá ń tí ẹ sì jẹ́ kí ẹni tó fẹ́ fẹ́ yàwó kó sọ tẹnu rẹ̀ tí yín gan pọ̀ ju tẹni tó fẹ́ fẹ́ yàwó lọ.
Torí yìí o, àmọ́ ń ranra wa lọ́wọ́ ni, àti pé ẹnu ọ̀rẹ́ mi ó gbó keke sọ̀rọ̀.
Yóò dà fún ọ, ọ̀rẹ́ mi.
Ẹ sọ wá lè fẹ́ mi.
Ẹ wò ìmọ̀ rò bí bá ṣe wá rò sí ǹjẹ́ ẹ̀gbọ́n sẹ́gbọ́n ẹ ṣeun.
Adúrí kíyà mi rẹ o. Jáwọ́ lọ.
Ọ̀rọ̀ dálẹ́
Inú mi dùn.
Àmọ́ pé ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan mo wá yín láti bá ọ sọ, mo sì fẹ́ kó là ń lọ́yẹ̀.
Wí mi, mò ń gbọ́.
Ṣe bí Rọ̀gbà ni ó lóun ò fẹ́ mi. Bábíbé ló sì rán sí mi, kò fẹ́ nára rẹ̀ sọ wípé òun nífẹ̀ẹ́ mi. Ọmọ Balógun kẹ̀dẹ̀rẹ́, òun náà ní òun ò fẹ́ mi, àmọ́ mo sọ fún òun pé ìmọ̀ rò. Mo wá ní wá bọ́ pé èwo ni kí n mú náà àwọn méjèèjì.
Níwọ̀n tí nìkan ló kọnu sí ọ, ó ti túmọ̀ sí pé yùn ló nìkan ṣe, èyí tí ò kọnu sí ọ kò ní kan ṣe nù. Èwo ni iyì pé ká lọ́kọ ńlé kó mọ̀ lè ṣojúṣe rẹ̀? Bọ́ bá fi ọ sínú ilé tán tó di wípé gbà lónìí gbà lọ́la, tára rẹ̀ bá fẹ́ kọ́, ṣé kò ní sọ fún ọ pé ṣé mo dìídì kọnu ọ̀fẹ́ sí ọ ni? Ẹni tó lanu sọ̀rọ̀ gan lọ́ọ́ bá lọ, ọ̀rẹ́ mi. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tọ́ nílò láti jàdá sí rárá.
O ṣeun, o ṣeun, tí ọ náà dá, o ṣe, mo dúpẹ́.
Ó dáa.
O ṣe gan ọ̀rẹ́ mi.
Ẹ bàbá, ó ń ṣe mo gbọ́ tí mo fi wá.
Kì í ṣe ohun tó le náà. Ewé tí ajá bọ̀ ní ìrìn àjò lánàá, kọ́ pé ìkejì rẹ̀ kò ní mo ní ẹ̀gún kẹ́ ẹ sì fún omi rẹ̀. Omi rẹ̀ ńlẹ́wà epo ọṣẹ tí ń bẹ ńlẹ̀ ẹ wá rí sa ewé tó kù, ẹ sá sínú òrùn kó gbẹ ní mo ní kíákíá ni.
A ṣe gbogbo ẹ̀ nísìn.
Rọgbà rọgbà àwọn olúmọ yìí rọgbà tán gbogbo àlàwọ̀ ẹ rọgbà wò.
Bàbá mi, àkójọ.
Wèrè yìí ń bẹ́nu ilé.
Wèrè kọ́ ló kọ rẹ̀ ń jẹ́.
Kí ló máa ń wá ṣe lọ́dọ̀ rẹ̀ gan ni?
Èmi rẹ̀ fẹ́ dọ́dọ̀ ìyá rẹ̀.
Òun yẹn ìyá rẹ̀ láìlè ni.
Irọ́, aṣọ ti ọ̀rọ̀ kan bẹ láàárín mi àti ìyá rẹ̀ ni.
Báwa ṣé ẹ rí rọgbà à ń dájọ kan àjọ àdàkó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bá ṣe wá ń dà báyìí, ó wá ti fẹ́ kàn mí, ọ̀fẹ́ kó lé mi lọ́wọ́ náà. Yẹnu wá ní kíde tó ní gbàjọ tí o ti ń làágùn tó fi dá lọ́wọ́ ní ó dá o kọ́ tó kó lé mi lọ́wọ́ wọ́n fẹ́ rí rọ́gbà ní ìyá mi ní kí n wá kó rọ̀gbà wá pé kó wá yọjú sí àwọn pé ọ̀fẹ́ rí rọ́gbà pé tó pé lóòótọ́ ni mò ń dájọ́ pé kó wá sọ fáwọn òun.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ náà la fẹ́ yanjú.
Òun wà.
Bí owó ọ̀hún dáhùn lọ fi mú rèé mẹ́mú kiri tí ó mẹ́mú tán tí ó máa ṣe kàtàkàtà. Ṣé ó dìgbà tí ń bá ya ẹ̀yin méjèèjì? Ó wà mẹ́mú tán, ó máa rèé tàkìtì káàkiri àárín ìlú, ó sòrí bí orí àgbègbò, ó máa yíra ńlẹ̀.
Ṣé ìyún mọ̀lẹ́bí ṣe ẹ mú èèwọ̀ yìí wà náà?
Ẹ mú kì í ṣèwọ wà àbí bàbá mi?
Ọ̀gbọ́n wèrè, ìwọ lọ sọ ìwọ ìdílé wa fún wa. Bẹ́ẹ̀ mo bá ń ṣèwọ wa, ṣé àmúyí lórí lọ́ní kọ́ máa mú kiri ni? Tí ó máa bà mí ló kọjẹ́. Bí ọba wọ̀ kọ́ má ba rìn mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, n ó fi kún tó ń ṣe ọ ni.
Àákéde.
Ẹ má bínú bàbá mi, ẹ má bínú.
Rọgbà sórí ibi táwa yìí ló jẹ́ wá sí má bà mí jáde mọ́ torí kò ń ṣọmọ. Fìmílẹ̀ à n kò ń ṣọmọ o, dúró sí ọ̀dọ̀ bàbá o, má tẹ̀lé mi o.
Ẹ bàbá mi, ẹ má bínú, ìní mẹ́mú mọ́, já mọ́ lọ ká lọ yanjú ọ̀rọ̀ náà.
Èkó ti lọ, ti lọ.
Bàbá mi ń bọ̀ ọ́, jájọ lọ.
Irú rẹ̀ náà ni ẹ ń bá rìn tó ń pé ká má ba òun rìn mọ́. Orí tó dànù bíi ewé ọ̀gẹ̀dẹ̀.
Àdùnní, ọ̀rọ̀ kì í tóbi títí kápọ̀ bẹ̀bù ẹnu iná láti sọ. Ní tí mo máa ń rójú rẹ̀ tí mo máa ń gbàgbé, ń sọ lónìí, ń sọ mo nífẹ̀ẹ́ rẹ̀, mo fẹ́ fi ọ ṣàyà, mo fẹ́ gbé ọ lé báyìí kí n mọ wò ó pé aya mi ló jókòó yìí.
Tó tẹ̀ rí. Ọ̀rọ̀ kí ni? Ẹ ṣé ọ̀rọ̀ fífẹ́ náà ló fẹ́ sọ ló wá gba gidigidi tó tó yìí ló wá ń mú orí tó nǹkan mọ́lẹ̀ kan mọ́lẹ̀.
Bí n bá ti ń rójú rẹ̀ mo máa ń gbàgbé ni ló jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan náà.
Ẹ aṣọ àbọ̀mọ́ yẹn mọ̀, ọmọ yẹn ti rò ọjà, ó ti bọ́.
Aṣọ wo ni ò ní bọ́ ọmọ yẹn mọ́? Aṣọ ò bọ́ ọmọ yẹn o.
Lóòótọ́ ìwọ ló kọ́kọ́ kẹnu ìfẹ́ sí mi, àmọ́ ńgbà tó jẹ́ pé o ò lè fẹnu rẹ sọ̀rọ̀ tẹ́ pé láńbébé ló rán sí mi, èmi sì ti rò pé bóyá ò ní mi fẹ́ ni. Ọmọ Balógun tó sì fẹnu rẹ̀ bá mi sọ̀rọ̀ pé ìfẹ́ fẹ́ ọ o, mo sì nífẹ̀ẹ́ rẹ̀, òun ni mò ń fẹ́ ń sìn ín.
Ọmọ Balógun ni wọ́n fẹ́, ìyẹn agbógun lérí.
Bẹ́ẹ̀ ni. Ẹ
Ṣé bàbá mi, ẹkú kalẹ̀. Nǹkan kan tó rú mi lójú mo ní wá bí bóyá ẹ lè là hàn
Kí ni nǹkan?
láàárín ẹ̀yin àti ọ̀rẹ́ yín ni Balógun. Mo rí i pé ọ̀rẹ́ yín wọ̀ ó kọjá kékeré. Látijọ́ mo ti gbọ́njú, ẹ̀ nọ́rẹ̀ẹ́ méjì kọjá Balógun lọ, ẹ̀ sì jà látìgbà náà.
Kí ni ń bẹ ń bẹ? Kò sí nǹkan kan. A nífẹ̀ẹ́ ara wa ni. Bó sì jẹ́ pé òdodo la fi ń ṣe. Tó jẹ́ a nífẹ̀ẹ́ ara wa nù. Bó bá béèrè nǹkan lọ́wọ́ mi, n ó fún un. Bẹ́mi náà bá béèrè, yóò fún mi.
Bàbá mi, lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ara yín. Ìdí rèé tó fi jẹ́ pé bí Balógun bá lọ sí ojú ogun, bó bá kẹ́rù tó kẹ́rù dé, yóò dá méjì ní, yóò gbé kan wá yín, yóò gbé kan lọlé rẹ̀. Bàbá mi, nǹkan àṣírí kan ń bẹ láàárín ẹ̀yin àti Balógun, yóò sì dákẹ́ làhán mi kémi náà ó lè mọ nǹkan àṣírí ọ̀hún.
À ń sọ fún ọ pé àṣírí kan ń bẹ láàárín.
Kò sẹ́ni wí fún mi. Mo rò ó nù.
Lóòótọ́ ni. Sọ̀rí Balógun. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan láàárín wa. Ọ sọ̀rọ̀ sọ̀rọ̀ fún ìwọ ọ̀mù tí ó sì. Ìgbà náà lọ́ọ́ mẹ́mu yóò tọ́ máa rèé sọ kátàkátà.
Bàbá mi, látijọ́ ẹ ti bá mi wí ń bẹ̀ ń pé kí n mọ̀ ọmọ ẹmu mọ́, àtijọ́ ìrìn ti mú. Kódà bẹ́ẹ̀mi àti Lámbébé bá lọ sóko ẹmu, bóun bá mẹmu báyìí bí n ti mọ wò ó nù, ìyìn ní mú, ìyìn mú ẹmu mọ́ bàbá mi.
Wo n tí mo fẹ́ wí fún ọ yìí, ẹ̀dá alààyè kan ò gbọ́dọ̀ gbọ́ o, torí ọ̀rọ̀ ìmùlẹ̀ ni láàárín èmi àti Balógun. Kò sì sẹ́ni tó mọ̀ àfi Olódùmarè. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n ní orò tá a bá ń ṣe tá a fi hàn mọ́, irú orò bẹ́ẹ̀ á máa parun. Mo kàn fẹ́ sọ fún ọ nítorí ọjọ́ iwájú àìbámọ̀. Nígbà táwa bá dàgbà dàgbà, èmi àti Balógun tá a bá relé ogbó, ìwà àtọmọ rẹ̀ náà lẹ́kù. Ìmùlẹ̀ táwa náà sì ṣe, mo fẹ́ kẹ́yìn náà ó máa ṣe láàárín ara yín. Nígbà Balógun fẹ́ jẹ Balógun, gbogbo ìlú kọ̀, wọ́n láwọn ò lè fún un. Ó wá sábà mi. Nígbà ó kálàyé tó ṣe, mo wá wo ohun tí a lè ṣe. Mo rí i pé ó wúwo púpọ̀. Mo wá kọ̀, mo ní n ò lè ṣe nǹkan kan fún un. Ó bẹ̀ mí, ó filẹ̀ ọ̀rẹ́ bẹ̀ mí. Mo wá gbà láti ṣe fún un. Àmọ́ ètùtù tá a ṣe le púpọ̀. Wo, aya rẹ̀ la fi ṣe ètùtù kó tó lè rí Balógun jẹ.
Aya wọn,
Ìdí nìhun tí ò fi kóyàn mi kéré. Bọ́ bá kọ ọkà mi, yóò dáwé bò.
akọni ni wọn.
Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́ o.
Bàbá mi, ọwọ́ òsì tí ń fi sílẹ̀, kò sẹ́ni tí ó gbọ́.
Níjọ́ wọn bá gbọ́, èmi náà ní nǹkan kan tí mo fẹ́ ṣe.
Ṣé ẹ ṣe fún mi?
Mo fẹ́ ṣe fún ara mi. Níjọ́ ọba ti sọ̀rọ̀ yìí bóde, ìwọ lèmi náà ló fi ṣe nǹkan o.
N ò ní sọ bàbá mi. N ò ní sọ kí n lè gbẹ̀yìn, n ò ní sọ. Ọmọ Balógun, ó dà bẹ́ẹ̀. Inú mi dùn bọ́ ti ní agbógun lérí lọ́nfẹ́ òun. Inú mi dùn. Ǹjẹ́ o ṣàkíyèsí kankan lára rẹ̀? Ǹjẹ́ o mọ̀ pé ó níyà?
Ẹ̀yà rẹ̀ ti kú.
Ohun tí bàbá rẹ̀ fi ìyá rẹ̀ ṣe, tí ìyá rẹ̀ fi ṣàgbákò ikú, bàbá gbógun lórí gangan òun ló pa ìyá rẹ̀ fúnra rẹ̀. Gbogbo ẹ̀ ń bàbá mi sọ fún mi nítorí pé kó lè joyè balógun. Ó ṣe fáyà rẹ̀ ṣe tútù, bàbá mi ló ṣe fún ojú kòròkòrò báyìí mo fi rí. Bọ́ bá lọ gbà fún bí bàbá rẹ̀ ti lo ìyá rẹ̀, òun náà lò wọ́n náà. Bó làwọn ọmọ rẹ̀ ó ṣe wá jèrè. Èmi ò ní ọ̀fẹ́ mi o, mo kàn wí fún wọn ni.
Àdùnní ọ̀rẹ́ mi, bó o ní?
Wo dáadáa ni kí mọ́ sọ mi.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rọ̀gbà náà mo tún ní wá béèrè lọ́wọ́ rẹ pé ibo lẹ wá bọ́rọ̀ dé gan.
Lórí rẹ̀ náà mo ṣe wá yìí. Bàbá bá pàdé mi ló bá ní bò ní fífẹ́ máa tó wọn. Ìyún ti bọ̀, èmi ti ń fọ́ ọmọ balógun. Ló bá ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ọmọ balógun tèmi fẹ́ òun yóò lo èmi ni, yóò fi mí ṣe òkun agbára bàdà. Fi ṣe kó agbára bíi ti bò ló bá ní ẹ bàbá rẹ̀, ìyá rẹ̀ ló fi sìnkú agbára.
Rọ̀gbà náà ló sọ adúrú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bó ṣe sọnù o, kódà bó ṣe ń sọ tán gẹ́lẹ́ báyìí, mi ṣe lọ bá ọmọ balógun mi sì ṣàlàyé gbogbo rẹ̀ fún.
Ọ̀rẹ́ mi, ọkọ òkú. Ìwọ náà wá sọ adúrú ọ̀rọ̀ tó le tó yọ wá lọ gbé sọ fọkùnrin. Ẹ̀yin ń sọrú ẹ̀, ọtí kó òkú jù.
Bó wàá ní mi ṣe ní sọ, èmi ti sọnù.
Bàbá mi, ọ̀rọ̀ àṣírí mo fẹ́ bá yín sọ. Ìbá sì dùnnú mi báwọn ẹ̀ṣọ́ yín bá ṣe wa.
Kí wọ́n yàgò.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Méjò ló yẹ. Kí àwọn ẹ̀ṣọ́ yóò fara ṣèkó náà.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Méjò ló yẹ. Ẹ lọ rè dúró sí ẹnu àbáwọlé. Gbogbo ẹ ń bá béèrè mi ẹ sí ẹ mọ́ta. Ẹ gbọ́, èmi náà ń bọ̀ wá. Bí wọn ò bá pè yín ẹ mọ́ jáde o. Ẹ gbọ́, ẹ káre. Ẹ ǹlẹ́ o.
Bàbá mi, ọ̀dọ̀ àfẹ́sọ́nà mi tí mo sọ fún yín, ọ̀dọ̀ rẹ̀ mo ti ń bọ̀. Ó sì sọ nǹkan kan fún mi lónìí tó bá mi inú jẹ́ tó pọ̀.
Kí ló dé? Kí ló wí fún ọ?
Ó ní ẹ̀yin lẹ pàyà mi lẹ fi wọ́n jóògùn.
Àdùnní àfẹ́sọ́nà rẹ ló sọ bá sí mi.
Rárá o bàbá mi, òun náà gbọ́ ni. Eléri ibú ọmọ abọ́rẹ̀ yẹn ló ní ó sọ fóun.
Ọmọ àbò rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi, yìí ti ń dọdẹ Àdùnní tipẹ́ ọ̀fẹ́ẹ̀fẹ́. Ó wá wò pé bóun bá sọ̀rọ̀ yẹn fún yóò fi bà ń jẹ́, ọmọ òun sì já mọ́ lọ. Àti pé bàbá mi, ṣé lóòótọ́ ni?
Òní
Mo ní sọ̀tọ̀ ló sọ.
abọ́ rẹ̀. Abọ́ rẹ̀ jáde.
Ta lolúwa ẹ?
Èmi Balógun ni.
Balógun.
Ìlọ ni mo wá kì ọ́. Fọwọ́ múlẹ̀ rẹ má dẹ́ẹ̀dẹ̀ mi mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kí ló dé?
Kìnìún mi ṣe tán lòun ọ̀sà kápò ẹkùn. Kájọ dágbó ara wa sí méjì. Tó o bá dá sanyán lórí gọ̀bì tó o fọ̀dẹ̀rẹ́lẹ̀ tó o bá dọ̀dẹ̀ mi, n ó ní kẹ́jẹ́ rẹ̀ wẹ̀lẹ̀. Kí ló dé tó o sáwọ́ ọkàn tó o sáwọ́ ẹnu? Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìwọ náà ti mọ̀. Ìlọ ni mo wá kì ọ́ o. Fọ́ọ́múlé rẹ kémi náà fọ́ mẹ́ẹ̀dẹ̀ mi. Torí ẹ̀ mo ṣe wá bọ́ lẹ́ẹ̀dẹ̀ rẹ. Torí mo mọ̀ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ tó fi mí gún. Ọ̀ya ẹ̀sùn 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 ẹ̀sùn.
Balógun.
Abọ́ rẹ̀. Bọ́ ọ bá wá gbìyànjú àti fojú àgbàrá wo kúdẹ̀tì, ọ̀dẹ̀rùn omi. Èmi ni mo wí bẹ́ẹ̀ fún ọ. Ẹ yàgò mo ní èso.
Balógun. Èé ṣe. Kí ló mú Balógun? Àbí ó mú burúkutu ni? Èmi ni Balógun ń sọ̀rọ̀ játijàti sí báwọn. Èmi ò dọ̀ ẹran omi. Àbọ̀ fa sàsódì ni. Wọ́n ní mo sáwọ ẹnu, mo sáwọ ọkàn. Bẹ́ẹ̀ bá já ò bá rí kì í gbó. Nbí yóò sì fi ẹ̀lẹ́ sọ tí ó bá ṣẹlẹ̀ fún mi. Ọmọ mo rogun wá mà ní. Ní ìranjú lójú rẹ̀ ń túbọ̀ ojú ẹkùn. Àwọ̀ ẹnu,
Bàbá mi, ẹ kú jù. Ẹni ẹ fẹ́ rí mi sí òsì
Ọwà, kí ni tí o sọ nípa Balógun? Bóyá tó o sọ fóbìnrin àbí tó o sọ fọkùnrin tàbí tó o dápàrá láàrin ìlú.
tí mo wí ń pa Balógun. Ó mo ti rántí ohun tí mo wí. Ó náà ọmọbìnrin kan tèmi rẹ̀ ti ń dààmú. Mo ti ń dààmú ọmọbìnrin ọ̀hún ti pẹ́ pé mo fẹ́ fẹ́. Ó wá jàjà wá gbà fún mi pé òun ti jẹ mi ní o. Bí mo ti wá ọmọbìnrin ọ̀hún lọ́nu o, bí mo ti lọ pàdé ọmọ Balógun bẹ́ẹ̀ nù. Ọmọ Balógun, aya àfẹ́sọ́nà mi rèé, ẹni mo fẹ́ fẹ́ lé rèé. Bó ti ní àfẹ́sọ́nà òun, irọ́ o. Mo ṣáà bá sọ̀rọ̀ òun ní tùbínùbí, kò gbọ́ o, bínú ti bí mi nù. Mo ṣe mo rán lọ lé lọ bá bàbá rẹ̀ pé kí ni sí ọ, bàbá wa jẹ́ ọmọ Balógun kọ́, bí bàbá rẹ̀ ò bá rí bàbá mi kò lè sẹ̀mí. Sọ́ọ̀bà bí bàbá mi, mo sọ̀rọ̀ játí, mo sọ̀rọ̀ ránṣẹ́ sí gan.
Ẹ kí lọ fi ràn lọlé?
Ṣé mọ̀ pé bínú bá ń bí yàn, ọ̀rọ̀ pọ̀ téèyàn mọ̀ sọ o, èèyàn kàn mọ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀ ni. Èyí tí mo wí tí mo sì mọ̀ pé ọmọ òun ò mọ̀, bàbá rẹ̀ ò lè wí fún, tí mo sì jẹ́ ó yé gẹ́gẹ́ bẹ́yìn ti wí fún mi. Mo pé bàbá rẹ̀ ló ṣekú pàyà rẹ̀.
Ọmọ àlè, ọmọ
Bàbá mi o! Bàbá mi! Bàbá mi o!
Ṣàngó ni ó pàyà rẹ̀, wọ́n máa lé ọmọ yìí. Ṣé ń tọ́ wí ń gbẹnu rẹ̀? Mo sọ bẹ́ẹ̀ náà, eléré ibú ọmọ. Olúkòso ò ní jẹ́ kí ìyá rẹ̀ rọrùn sùn lọ́rùn. Ẹ wá dúró ọmọ tí olórí ibú yìí wí. Ìtàn tí ọ̀gbà ẹnu èmi bàbá rẹ̀. Mo sọ bẹ́ẹ̀ náà pé kí ló lè mú ọmọkùnrin tó ń ranjú kan tó ń ranjú kan tó ń bínú bí Ṣàngó yìí. Olódùmarè o, bó ni wọ́n sì wá wẹ̀rẹ̀ mi mọ́ báyìí.
Tó abọ́ rẹ̀ Balógun, èmi mo ránṣẹ́ pè yín ìlérí ọ̀rọ̀ aáwọ̀ tí ń bẹ láàrin yín ni. Mo wá bẹ̀ yín ni kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ sọ̀kẹ́ dénú. Èyí alágbára méjì ò gbọ́dọ̀ wà láàrin ìlú tírú wa ìgbẹ́kẹ̀lé kẹ́ ẹ wà nù jà.
Ìyá, torí àbọ̀ rẹ̀ lẹ́sẹ̀ ránṣẹ́ pè mí. Bẹ́ẹ̀ mi bá mà pé torí àbọ̀ rẹ̀ ni èmi ò ní wá. Bẹ́ẹ̀ ni àwọn ogun pẹ́pẹ́pẹ́ tí wọ́n bẹ̀ mí lèmi ò lọ. Àbọ̀ rẹ̀ ọmọ tó ṣe ẹ wá ló ti torí tèmi ó ti ń jà. Ohun tó fọ́ fún fèrè ọmọ ẹ̀ ńlọmọ ẹ̀ fọ́n àtàwọn. Ọ̀rọ̀ àṣírí tí ń bẹ láàrin èmi àti ẹ̀ ọmọ ẹ̀ wá sọ́ọ̀tà. Ṣé ẹ mọ̀ pé ìròmí ìdédé jó lórí omi bí ìbá ṣe tó nílùú rẹ̀ tí ń bẹ́ ń bèbè odò. Ó ń lọ nílùú ọmọ ẹ̀ tó tàṣírí mi ta èmi rèé o. Èyí ò lè gbáṣọ lára mi gbangba kọ́ máa dàbò mi kọ̀rọ̀.
Balógun, kò rí bọ́ ṣe rò ó. Ó mọ̀ pé àwọn ọmọ wa tàbí ìranù ni wọ́n.
Ọmọ èwo? Ọmọ fowó lọmọ tó bí tó bá ń wọ̀. Bọ́sà àṣírí fún ọ, ntọ́ máa ń sọ ohun ṣé kìí ṣe tí ń bẹ láàrin èmi àti ẹni. Ìyá èmi rò bóyá kí iṣẹ́ ka yín la o. Ẹ dákun o. Gbogbo tẹ́ ẹ pè mí sí, ẹ má pè mí sí, ẹ kàn kìlọ̀ fún. N ò ní dójúde bàbá rẹ̀, kọ́ mọ́ dójúde bàbá mi o. Tọ́ bá ilé já pẹ́tẹ́ ẹsẹ̀ níwájú ilé mi kò ní sọ̀sán yóò so bí òru fún mi ni mo sọ bẹ́ẹ̀. Ọ̀yá ẹ já lọ. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Balógun, ó fi mí sórí ìjókòó ọ̀ lọ. Bàbá mi ṣe sùúrù, ìwọ fọsọ̀kẹ́ dénú kó fọwọ́ wọ́nú. Ọmọdé ni Balógun, ẹ̀jẹ̀ ọmọdé ní yọ lẹ́nu, àgbàlagbà ni wọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ fi Balógun sílẹ̀. Ẹ̀yin n ó sọ fún un wípé inú ilé ògbòrò ìta gbangba ló gbòòrò. Ẹ filẹ̀ máa wòran ọmọ.
Ṣe sùúrù o.
Lámbébé, èmi mo ní kọ́rẹ́ rẹ pé ọ wá, torí mo mọ̀ pé ìwọ ló ń darí rẹ̀, ìwọ lọ lọ́kọ̀ tí ń darí rẹ̀.
Bàbá mi o.
Àmọ́ èyí tí mo fẹ́ sọ yìí nítorí ara yín ni o. Mo fẹ́ kẹ́ ẹ ṣe jẹ́jẹ́ nílùú báyìí, pàápàá jùlọ gbogbo ń tó bá ní í ṣe pẹ̀lú nǹkan Balógun. Wọn ò fẹ́ kẹ́ ẹ súnmọ́ bẹ́ẹ̀ o. Ẹ jìnnà sọmọ Balógun, kódà ẹran tó bá ń sìn ẹ jìnnà sí i, nítorí aáwọ̀ tí ń bẹ láàrin èmi rẹ̀ ó le púpọ̀. Kò sì sẹ́ni tó fà á ju ọ̀rẹ́ rẹ̀ yìí lọ. Ká bọ́mọ ẹni sọ̀rọ̀, ká sọ àṣírí ọ̀rọ̀ fọ́mọ, wàá gbé ọ̀rọ̀ ọ̀gbẹ́ lọ, ọ̀rẹ́ Sọ́bòdì ọ̀rọ̀ ọ̀hún le púpọ̀ o. Mo sì fẹ́ fojú sunkún kankan nù yín. Èyí mo ṣe kì í lọ. Ẹ má gbójúde rẹ̀, ẹ ṣeré tiyín sọ́tọ̀. Pàkúté ayé ò ní mú yín o.
Àbámi o, ṣé bí ẹ̀yin àti balógun ọ̀rẹ́ wọléwọ̀de ní ẹ ọmọ balógun àti rọ̀gbà, ẹ jẹ́ kó tó máa ṣe wọléwọ̀de kí wọ́n á jì kẹta wọn.
Wèrè ń sọ̀rẹ́ àṣewọ̀n. Ṣé n tí mo sọ yìí, ọtí kétì rẹ ọtí kó sábẹ́ bàtà?
Rọ̀gbà, wọn ní ká má bàbá balógun ṣe mọ́. Àwọn tó bá gbà létí ọ̀tún báyìí káyé tó sì sìn wọn.
Ṣé yóò sì ṣe é ṣe?
Ó máa ṣe é ṣe.
Kí ni táwa ṣe sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀? Orin wo là á kọ sí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀? Wo, mo ti kẹnu ìfẹ́ mi sí Àdùnní o. Èsì tádùnní sì fún mi lágbára o. Àdùnní sọ fún mi pé òun ti náfẹ́sọ́nà. Ó ní agbógun lérí, ọmọ balógun làfẹ́sọ́nà òun ò lè fẹ́ mi mọ́. Kò sì sí ń tàṣe o, èmi ò fàdùn ni o.
Ṣé o rí kọ́kọ́ kórí ẹ kórí ewu pé èkó ẹ̀ pé ti fẹ́ra yín lọ báyìí, ó wá dàgbére méjì, ó wá kọ̀ ẹ́ pé ó ṣọkọ ọmọlé ayé yìí, pé ọmọ balógun lòun fẹ́ báyìí, ìyẹn agbógun lérí, pé kò tiẹ̀ gbà fún ẹ, kó rí ẹ kó wo tó lẹ́ lómi á gbà fún ẹ, tó bá wá yá akọ ẹ bóun ò mọ̀ ẹ́ rí mọ́, ìwọ ló fà bá a wà ìwọ ní ìgbà tó ń gbóná gidi tí mo ní rọgbà ó wọ́n mi sì kìíní pé kẹjọ fẹ́ra yín, ó ní o lè bá sọ̀rọ̀ o, òun tẹ́mi sọ fún ẹ o ti gbàgbé o, ó wá tọ́lẹ̀sẹ̀ kí lá máa ṣe báyìí.
Jẹ́ ń wí fún ọ, kàkà kékú mọ̀ jẹ ṣèṣe á fi ṣàwàdà. Kàkà kí agbógunlérí ó fi Àdùnní, kò sẹ́ni tí ó fẹ́ nù mí.
Rọgbà èèyàn máa fẹ́ rọgbà, mo sọ fún ẹ tó òun tá máa ṣe ni pé káàmù bá ṣe máa tù ṣọgbọ́, káàmù bá ṣe máa tù ṣọgbọ́n mọ̀ pé agbógun lérí ọmọ balógun àjọba tó lọ tiẹ̀ ọ̀rẹ́ jọ ni wọ́n, wọléwọ̀de ni wọ́n, n kò fẹ́ jà.
Balógun àti bàbá mi ọ̀rẹ́ ni wọ́n yún ọ̀kẹ́ mi. Kàkà kẹ́mi ọmọ fi Àdùnní, kò sẹ́ni tí ó fẹ́ ńlẹ̀.
Èèyàn máa fẹ́ rọgbà.
Ah! Ah! Rọ́gbà! Rọ́gbà! Ah! Ah!
Abẹ́ni wá ní wá ń gbọ́, kí ló ṣẹlẹ̀ ní àwọn àdùn?
Ibẹ̀ làwa náà mọ̀ tí ń bọ̀. Àdùnní mọ̀ ti ṣàìsí.
Ikú bíi tiwo, kí ló pa? Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ, mo gbọ́ ni mi ń gbà.
Èrò wà ń bẹ bámúbámú.
Wọ́n bá débẹ̀ wà náà ó rí.
Aláwojú ẹ̀rí lọ.
Irú àlá burúkú wo rèé lọ́sàn-án? Àdùnní, ikú, Elédùà, má jẹ́ ń gbọ́ búburú lórí Àdùnní o.
Rọ́gbà, bó o ní?
Dáadáa mọ̀ ni. Ìbéèrè kan mo wá bí ọ. Ikú Àdùnní mọ̀ sí mi kàyéfì. Ṣé ó ṣàìsàn ni? Àbí kí ni tó ṣàdùnní gangan?
Kò sẹ́ni ó mọ̀ yé o. Kò sẹ́ni ó mọ kú tó pọ̀ ọ̀rẹ́ mi o. Òun náà mo fi ṣẹnì kejì mi nínú abà yìí. Ó sùn náà ni ò jí mọ́ o.
Ó mọ̀ ṣe o. Ikú Àdùnní dùn mí o. Mo nífẹ̀ẹ́ Àdùnní. Bí mo ti wá gbọ́ kú rẹ̀, wọ́n wá ṣe mí kàyéfì pé irú ikú wo ló lè wá pààyàn báwọn láì ṣàìsàn. Elédùà àwọn mọ̀já afọjọ́ ọlọ́jọ́ lọ o.
Ń bá mi.
Wọ́n mọ̀já àfikún ká gbá kú oníkú o.
Àmín, àmín, àmín.
Ẹ bí n bá tún ní ìbéèrè tí ń bi ọ́, ń tọ̀ wá sọ gbọ́.
Kò sí ìyọnu.
Ó dáa.
Ó dáa, á tún mọ ríra. Pẹ̀lẹ́.
Wo kákárí bọnú kò tó ṣòro tí ń ṣe ni o. Bó o sì sunkún látẹ̀ní dọ̀la kò jádùn ní padà o. Gbogbo wa la sì mọ bó o ṣe nífẹ̀ẹ́ Àdùnní tó. Àmọ́ Elédùà báyìí ó fẹ́ jù wá lọ, ó sì ti fi kú ṣàgbà èmi àti ẹ̀. Ìwọ rèé, èmi rèé, gbogbo wa la mọ̀ pé kú Àdùnní dùn ọ́. Ẹni tó bá wá.
Pé kó dùn kóun náà mú aya rẹ̀ tàbọ́kọ rẹ̀ kí wọ́n lù ú pa kí wọ́n lè mọ bí iná wọn ṣe rí lára ẹni. Wo nǹkan tí mo kàn fẹ́ bí ọ ni pé ta ni wọ́n lérò pé ó lè pàdùn?
Oní ta ló lè pàdùn ni?
Bẹ́ẹ̀ni,
Ta ló lè pàdùn ní?
bẹ́ẹ̀ni,
Bí n bá ṣe lérí ibú rọ̀gbà yẹn.
rọ̀gbà.
Rọ̀gbà ní. Rọ̀gbà ló pàdùn ní torí mo ti rí lójú àlá mi rí. Rọ̀gbà ní. Rọ̀gbà ní.
Mo ti jẹun àárọ̀ yìí.
Àbádélé ọjà ọ tún mẹ́mú lé.
Ó parí. Yẹ ká ní kí n má máa tẹ̀lé ẹ, mo jẹ́ ní tẹ̀lé ẹ. Bẹ́ẹ̀ni mo fẹ́ jókòó ẹ̀mí mi wà. Ẹ wá wá, ẹ wá bí. Tẹ́ ẹ̀rọ bí náà dẹ̀ yìí. Ẹ bọ́ sí báyìí. Ẹ gọ̀gọ̀ o. Ọgọ̀ ọgọ̀ ọbẹ̀ nù ọ̀ra. Ṣé ẹ̀rọ máa bọ́ rẹ̀ ni? Báwa ṣé wo ni òtò ní àbí wo yọ ní òtò wo yọ ni? Ṣé ẹ wá ẹ rí wípé èmi àti ẹ̀kọ́ dá lọ? Ẹ wá ṣe sọ̀tì ẹ lọ. Ẹ wá gbọ́. Olóyè lè kéré o, kó kéré kó má nà ẹ ara, ṣùgbọ́n ó yẹ orí rẹ̀ kò kéré. Ó yá ẹ dọ̀bálẹ̀.
O tún wá fẹnu ọ̀ra bájá bá wá ń sínwín, ó yẹ kó wojú náà. Ọmọ òsì ní wá gọ̀ títí kó má dá ìyá tó bímọ o. Ṣé wíwo ni ni ò tó wo ni ni àbí wíwo èèyàn ni ò tó wò yàn? Ìwọ náà wò ó látòkè délẹ̀, odidi ọmọ balógun, àwọn ọlá yọ lára rẹ̀ táwọn àfiwé yìí ṣí ọ ṣí ọ. Ẹ wo ẹ̀yin méjèèjì síra yìí.
Ó gọ̀. Ṣé tó dàbí ẹ̀gẹ̀ tó ń tẹ̀ yìí? Bá a wà ṣé tó dàbí òbí sórí wọn tiẹ̀ ọ̀pẹ́pẹ́ tó ń jẹ ló ń ba ayé ẹ jẹ́. Ọjọ́ èkú, ọjọ́ ẹ̀yẹ, ọjọ́ pípẹ́ yẹn. Ó yẹ wá dọ̀bálẹ̀. Ẹ dọ̀bálẹ̀.
Kí ló ṣe gbọ́dọ̀ mi náà? Ayé rẹ̀ kúrò nìyẹn. Ẹ mọ́tò.
Ogun dẹ́. Ìwọ ẹ̀dùn bọ̀bọ̀ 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 bọ̀bọ̀.
Nídé.
Rọgbà.
Ǹdẹ́ kọ́ bá mi ta kàn gbọ́.
Rọgbà ẹ ti pààyàn. Èkú wèrè ó ní wọ́n ṣe. Báwo? Ẹ ó ní èkú èkú ẹgbẹ́ ò tẹ̀sí o ẹgbẹ́ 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 ẹyẹ ẹgbẹ́ kẹ́gbẹ́ lọ́dọ̀ báyìí. Àti báyìí.
Kò kú kò kò kò
Kí ni kò kí ni kò
Ó ti kú kàn.
Ibi sì máa gbà báyìí. Bóòdélé òkìlẹ̀, bóòdélé òkìlẹ̀ ò rọgbà. Tó bá dàrí ìdánkò ìpàdé lójú àlá àwọn ẹ̀yìn wo bóòdélé ẹlẹ́dàá mi. Èsì mo bá fojú jọ ọ̀dà fún ilé sí.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ikú ò ní ṣàyìnpá nìkan ẹ ní bá wọn kú ọmọ o.
Bàbá, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Lágbára Elédùà, ẹ ní fojú sunkún ọmọ mọ́. Ẹ pẹ̀lẹ́ yín lákì, ẹ kú àtẹ̀mọ́ra. Rọgbà kò kúkú ṣọmọ rádaràda, kì í ṣọmọ tí ń jà.
Rọgbà rọgbà wọlé wọ̀ débi ẹ lè fi ṣẹlẹ̀ kó lè fi ṣẹlẹ̀ fún ìwà yàrá mi gbọ̀n báyìí.
Balógun. Mo gbálàyé rẹ̀.
Ọ̀rọ̀ oyè balógun yìí náà ni àbí ìwọ gẹ́gẹ́ bí abọ́ rẹ̀ a ní sọ̀rọ̀ ẹ̀ sọ̀nà ká má lámì àwọ̀.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ kí n jàǹfààní rẹ ni gbogbo ọ̀nà tí wọ́n bá tọ̀ tí wọ́n fi di balógun ilẹ̀ yìí ó wù mí ni. Àọ̀dà ibi bí wọ́n sọ pé ibi wọ́n bá ti gbé bẹ́ ewé ibẹ̀ léwé tí wù.
Bẹ́ẹ̀.
Àyè tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀ ibẹ̀ lóye tí wù. Ó wù mí kọ́ láì ò sí lọ kó nù ràn mí. Tí máa wo gbogbo tó bá lè dí mi lọ́wọ́ mo ṣetán àti gé o. Nǹkan méjì ló lè dí lọ. Ẹni bàbá mi àti ìyá mi wọ́n ti kú. Kò sí nǹkan kan kọ̀ sọ ọmọ abẹ́lù bọ́ǹsó ni. Wò ó kí n lè bá àróyè balógun jẹ. Mo lè fọmọ mi jókòó.
Ó le tó bá ní.
Ó lè jù bẹ́ẹ̀ lọ o.
Ọ̀rẹ́ mi, kì í ṣe pé n tá a lè ṣe ò sí. Ọwà ọ̀nà àbáyọ ń bẹ, ṣùgbọ́n ọ̀nà àbáyọ ó le púpọ̀ ẹ̀ púpọ̀ ń bẹ.
Kò sọ́nà kankan tó lé òkè kan òṣùrù àti gòfólógìnní. Ogun gbogbo tó bá lè dín lọ́nà.
Ọ̀dà.
Tá a lè ṣe. Gbogbo òlu ni ó fi jù ọ́. Bọ́ ọ bá ń sọ pé ọ̀fẹ́, wọn ò máa takú ni pé wọ́n làwọn fẹ́.
Bá ń ṣe, bá ń ṣe.
Àmọ́ bá a bá sì tún tòótọ́, ayé ẹni ni ọba lọ. Obìnrin ọba lọ.
Ìyàwó mi nù.
Mo sì mọ̀ pọ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ òótọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ oyè balógun yìí náà ni. Oyè balógun ìyàwó mi. Ẹ wo ẹjọ́ bá rìn.
Ọ̀sẹ̀ lójú kò lọ́nà.
Ìlé wá kúrò ní lóye ilé bàbá ẹ̀jẹ̀ bí ó ṣe dà ní ọ̀dà ni wọ́n joyè. Ń fẹ́ mi wọ́n kí ọ kú ọ̀fọ̀ lẹ́dẹ̀ẹ́ bàbá tiẹ̀ ní.
Ẹ wò, ẹ ṣé mo dúpẹ́. Olúkúlùkù yín ó máa rí lé. Ẹ ṣeun.
Ẹ bàbá mi ẹ wá. Ẹ ẹ̀yin àgbà bọ̀, ẹni ọmọ kú ó kọ̀ mọ́. Lóòótọ́ rọ̀gbà ti fi kú ṣàgbà wá, èmi rè o. Máa ṣọ̀bọ̀ fún yín. Ohun tí rọ̀gbà ò ṣe máa ṣe fún yín. Bẹ́ẹ̀ pèmí lọ́sàn máa jẹ́ yín. Bẹ́ẹ̀ pèmí lálẹ́ máa jẹ́ yín. Bẹ́ẹ̀ pèmí lóru máa jẹ́ yín. Kò ní ṣiṣẹ́ kankan ẹ̀yin ọmọ sí.
Bó ló ti máa ń sọ̀rọ̀ dáadáa lẹ́nu báyìí?
Yes, mo bí báyìí ní ṣe bí ọ̀rẹ́ mi fẹ́ lè rọ̀gbà ni. Wọ́n á dárí èèyàn, ìyá tó pariwo kúlákúlákúlá lẹ́yìn. Rọ̀gbà.
Ẹ pé Balógun bóde.
Abọ́ rẹ̀. Abọ́ rẹ̀.
Balógun, ọ̀kàrẹ̀, mo yìn ọ́ púpọ̀. Oníṣẹ́ rẹ ti jẹ́. Iṣẹ́ ẹ̀kú tó fi rán ọmọ rẹ sí ọmọ mi. Ọ̀fẹ́ díbọ́. Ọ̀fẹ́ sọ pé ìwọ kan lọ́nà kan. Ọ̀fẹ́ díbọ́ fún mi. Mo mọ ń tọ́ lè ṣe. Ó ti jẹ́ ẹ̀, ó sì rí jẹ́ pẹ̀lú. Wò mí, mo mọ àrà tí mo lè fi ọmọ rẹ rọ. Mo sì mọ itú tí mo lè fi wọ náà pa. Ṣùgbọ́n wọn ò ní ṣèdájọ́ lọ́wọ́ ara mi. Tó wá rí ọmọ rẹ tó fi oògùn rán tó pọ̀ ọmọ mi o. Mo fún ọ ní òní sí òwúrọ̀ ọ̀la. Ní ìgbà tí ilẹ̀ ó bá fi mọ́ lọ́la, jẹ́ kí ìròyìn ó kàn mí létí wípé o ti gbé ọmọ rẹ gbìn bí mo ṣe gbé tọ̀dọ̀ mi. Bí bẹ́ẹ̀ kọ́, Balógun, Balógun, bí bẹ́ẹ̀ kọ́, ayayayaya, ọ mọ̀ wípé aṣọ wèrèpè ń lọ dàbúrà, ó sì họra dọjọ́ alẹ́ ni. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Abọ́ rẹ̀.
Kínú kínú, má jẹ́ kí n sọ́ lónìí o. Kọ́ mú tí mo wí sàlóògùn. Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, abọ́ rẹ̀.
Ẹ̀yin ẹ̀ṣọ́.
Bàbá o.
Ṣé lóòótọ́ ni agbógunlérí tó ṣekú parọ̀gbà?
Bá a ti gbọ́ nù.
Agbógun. Ẹni tí ó kù tí ó rí òwú èèyàn, èyí farapamọ́ fún. Ọ̀rẹ́ mi gidi làbọ̀ rẹ̀. Ẹni a bá sì mọ̀ lójú ọ̀sán, ọkọ̀ jẹ́ ẹni tá à gbéná wojú ẹ̀ lóru. Èmi lèmi bí ọ ò lè fẹ̀kọ́ tán fún mi. Kí ni tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtọmọ abọ́ rẹ̀ kó tó di pẹ̀mí rẹ̀ bọ́lá tọwọ́ rẹ̀?
Ṣàdédé ni mò ń bọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi. Àwọn ọmọ ọbọ rẹ̀ ló kọ́ kọlù á. Bó ti ń gbìyànjú àti gbé mi tí ọ̀rí ń gbé ni mo ń yàn dànù. Bí mo ti yàn dànù lẹ́mí rẹ̀ bọ̀.
Pẹ́rẹ́ mọ́. Ọ̀yàn yàn dànù ẹ̀mí rẹ̀ bọ̀. Èyí ń já yán. Kéèyàn bá tiẹ̀ mú tata lórí ebè tó bá yán lulẹ̀, ṣé bẹ́ẹ̀ lẹ̀mí tata ọ̀bọ̀? Béèyàn ti wulẹ̀ ọjọ́dẹ tó tọ́ bá kí odò ẹ̀ àtọ́ bá wọn mọ́lẹ̀, ṣé lójijì lẹ̀mí rẹ̀ ọ̀bọ̀? Ọ̀yàn odidi ọmọ èèyàn dànù, ẹ̀mí rẹ̀ bọ́ lọ́rẹ̀. Agbógun, ọ̀yà gbójú òkè kò wù mí. Èmi ni bàbá rẹ̀. Kò sí yí ọ̀fẹ́ kọ́ tánná fún mi. Mo mọ abọ́ rẹ̀ dáadáa, mo mọ irú tó lè pa. Ẹni tá a bá mọ̀ lọ́sàn-án, ó ti
Bàbá mi, ìná lóògùn ìṣe nǹkan kan fún ṣé bí n bá tiẹ̀ wá parọ́ sẹ́yìn ní ìwà parọ́ fún ni. Òkú a máa fa apamọ́fẹ́ ní máa wẹ̀ kọ́.
Bó o ṣe nǹkan kan fún
Ìṣe nǹkan kan fún bàbá mi.
sọ́ọ̀gbọ̀ kìlọ̀
Ń gbọ́ bàbá mi.
lọ́ọ́ rí jókòó sáàrin ọdẹ, ò gbọ́dọ̀ jáde lónìí tí ilé ò fi sùn. Ìyá máa lọ.
Ọ̀dà ẹ ṣeun bàbá mi.
Bẹ́ẹ̀ni ọba pọ̀ náà sì bẹ́ẹ̀ tí.
Ògbólì mi, ẹ̀yin ẹ má bínú, má béèrè ọkọ̀ ṣòkò lọ́wọ́ yín. Kí ló dé tí ọmọ rẹ yín balógun fáifáì rẹ tó rí tó rànjú tó mẹ́rẹ́ tó jápa?
Ìdágìrì ayé ló mú. Bájá bá fojú kẹkùn, igbó ló máa mórílé. Yá lọ.
Abọ́ rẹ̀, mo fẹ́ kọ́ dákun kó o fi yèdè nú ni, kó o fi yèdè kó o fi yèdè gbogbo ara lórí làálàá rògbòdìyàn tó ṣẹlẹ̀ tó mẹ́mí ọmọ yìí lọ. Orí mi bùn mi ni, mo fẹ́ kó o bá ń ju ẹ̀ kó dọ́mọ mi sí, má bínú.
Balógun lẹ́nu rẹ̀. Ha! Ó dùn mí fún ọ púpọ̀. Ó rí pé o ti sọ akin rẹ nù. O ti gbé akin rẹ yíyẹ̀pẹ̀. Ìyún ni pé ìwọ lè bẹ̀ mí pé kí n má bínú. Dákun, inú ẹni tó tú àṣírí tó fẹnu sọ̀rọ̀ àtẹni tó gbẹ̀mí èèyàn, ta ló wá yẹ kí sẹ̀ríà ò dá báyìí? Rántí wípé mo pe àkíyèsí rẹ, mo bẹ̀ ọ́, kó o má jẹ́ kí àárín wa ó ní ààlà. Àṣetinú rẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ́bọ̀ tàka ọtí wá sí. Inú mi dùn.
Abọ́ rẹ̀ ò ní bínú ni, torí bá a bá ní ká wo dídùn fún àhọ́ra kọjá egun, bá a bá wá pé béjò ṣe gùn lásùn dáná, ó ṣeé ṣe ká sùn lé e.
Ah! Kódà bá a bá lè sun gbogbo ìlú lórí ìtọ́ ọ̀dá yìí, àfi ká sun ìlú. Ṣé a máa sun ejò láàbọ̀ ni? Ẹbí ọba jólé àgbẹ̀ á sì mú ejò, á sun wọnú igbó lọ, á lọ dáná sun. Wòmí, n tí mo sọ ò ní yí padà. Bọ́ ọ bá bẹ̀ mí látòní dọ̀la, n ò ní gbọ́. À, ọ̀sọ́ mi di àgàn ọ̀sán gangan. Ọ̀wá ń tẹ́wọ́, ọ̀ní mójú kúò. N tí mo wí fún ọ, ní kó lọ mú sàlóògùn, kó sakin lórí n tí mo wí. Tọ́ ọ bá kọ̀, tọ́ ọ bá kọ̀ tọ́ ọ ṣe, ọjọ́ tí mo dá ò ní yẹ o. Tọ́ ọ bá kọ̀ tọ́ ọ ṣe bẹ́ẹ̀, yóò kó kì nínú mi. Mo wí bẹ́ẹ̀.
Abọ́ rẹ̀, abọ́ rẹ̀, abọ́ rẹ̀. Ìsinmi eléyìí. Ẹ̀yin ẹ̀sọ́, mo fẹ́ kẹ́ bá ń pẹ́ agbógun lẹ́sẹ̀ dà, bá ń pẹ́ lẹ́sẹ̀ sọ̀dà. Ìlú ìyá ìyá mi mo fi ọmọ lọ. Níbi tó ń lọ yìí, bá a bá wọ̀lú tá a bá ní bàbá ìwà lánìí. Nílùú ìyá ìyá mi lọ́hùn ọ̀gbọ́dọ̀ máa jáde fòkìfòkì tí wọ́n máa rí ọ káàkiri. Rántí bó ṣe fi lé sí. Ẹ̀yin ẹ̀sọ́, bí ṣe ń lọ tẹ́ ń sìn, ẹ gbọ́dọ̀ gbà àárín ìlú. Ẹ pẹ́ náà rìn, ẹ má jẹ́ nìkan kan rí tẹ́ ẹ fi mú sọdá sókè omi lọ́hùn tí ó fi mọ́ ẹ ti gbọ́. Ẹ tọ́ báyìí, ẹ tọ́ báyìí. Agbógun lérí pàǹtí tí ọmọ ẹrù ọfà. Ọ̀pàgbé jẹkẹ́rù òbó ọ̀sán ọmọ aládé sẹ́sẹ́ fún. Ọ̀kàrè, ọ̀kàrè, èmi náà kàn sí ọ láìpẹ́.
Gùn tán ká fomi fọ̀ ká fún kásẹ̀. Ṣó ń gbọ́? Bó bá wá rí ènìyàn lè bá ń wojú elédùà fọmọ tí ò rọmọ bí, tó bá mú mi gbogbo òdiwọ́nú ẹ̀ kájáde tiiriti ló ń tàn wọ́n bá pa fi lù ṣoyún káfẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Ẹnu ewé yìí náà lẹ̀sìn wà látòórọ̀.
A ti fẹ́ gun tán, àmọ́ ṣé wàá rí egbògi lẹ́ni ká kọ́kọ́ gùn yẹn, a ti gùn yẹn tiiriti, a ti fóòmù yẹn sọ́tọ̀, tá a bá ṣe lè tán a máa dà papọ̀, àbí báwo ni ògbólé?
Ó kù dé ká parí ẹ̀ nísìn.
Ẹ ṣe kíákíá, ó sì ní iṣẹ́ tẹ́ ẹ ṣe. Balógun, ìwọ ọrọ̀pọ̀ ọgbọ́n, ohun tí bàbá fi jọmọ lọ òní náà ni wọ́n fi hàn ọ́. Kò síbi tó ń lọ ìwọ ọmọ yìí. Ó yá gbé, ọ gbọ́dọ̀ gbárò mọ́ àlùkò bọ́ fosúlẹ̀ ọmọ gbé, ó yá gbé mi.
Kí ló há ẹ lẹ́nu? Sórí bí àwọn akọni ṣe máa ń ṣe nìyẹn, àìmọye irú ẹ̀. Ìgbà míì àdédé máa bọ̀ láti rìn àjò tá a bá lọ ṣiṣẹ́ fábà, bàbá kò dédé dorí kodò, wọn kò ní kí gbogbo ló ń lò ní. Kántú lọ, kántú lọ, kántú lọ. Sórí bó ṣe wọ́n yẹn, ó gbọ́ tí wọ́n ní kí agbe kó má gbére lọ ilé alágbe mọ́, kálukú kó má gbére lọ ilé olóṣòro. Ìpàdé awo ni bàbá lọ yẹn, wọ́n pè wọ́n láti ìpàdé awo ni. Ṣé wàá rí ọ̀rọ̀ balógun lọ́sọ nínú ọ̀rọ̀ yẹn? Ìyẹn ni pé balógun fẹ́ ṣáájú wọn lọ inú ìpàdé yẹn.
Bàbá ti dé wọn.
Ògbólé mọ̀ kó wọn bá mi bínú. Ó yá jáwé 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 kọ́ màá bínú tó bá máa dé.
Lọ́bẹ̀ ìwọ bàbá rẹ rò pọ̀ ń gbọ́n gbogbo ara báyìí ìní ajẹ́rẹ́ fi mú mi bólógì ní bá gòkè àjà ojú rẹ̀ akálẹ̀ akáko. Ìwọ ń bọ̀ lọ́lọ́ ibi tí ara bàbá wù sí ibẹ̀ náà ní jẹ́ra sí lónìí níkú rẹ̀ ó yá ilẹ̀ lánàá kọ́ gbé mi.
Bàbá. Kí ló dé? Kí ló sojú ọjọ́ yìí? Níbo? Èmi rẹ̀ ó ṣe wọ̀, ó ṣe wọ̀.
Inú mi rọ̀ wáyé bọ́ ọba dé ìdènà ọ̀hún ọmọ mi ń bẹ lọ́hùn tó ń dúró dè ọ́ kẹjọ máa kẹsẹ̀ lọ sọ́dọ̀ Olódùmarè.
Abọ́ rẹ̀ ọ tẹ̀lé ọmọ yìí.
Lọ́lọ́pàá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bọ́mọ eke bá darí sọrú òkò náà tí rùkú ẹ̀ wálé, ibi tó pa ọmọ yìí sí ìbẹ̀lẹ̀ mi tiẹ̀ náà bọ̀ sí.
Ikú mi dọ̀la tó bá kọ̀la kọ̀la ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pé kúrò ojú ọ̀nà wọn náà lọ́ọ́ tẹ̀ lọ́mọ rẹ lónìí.
Èmi.
Mo ti re gbó ẹ dá, mo ti rè dá mọ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, mo gbénú afárá oyin, mo mọ yín, mo tún mọ nú oyin, mo ti fọyín ṣàkàrìn ẹ̀jẹ̀ oyin tó bá ta mí ara rẹ̀ ló ta, ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní òfin lù.
Àwọn rẹ̀ ọ̀yà pàtó ẹ̀ mọ́ agbára ilé ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́n kó madiwo ọ̀pọ̀ gbọ́dọ̀ kọ́ ń lẹ̀ èékánná wájàre ká eku kẹ́kú ní gbẹyẹkẹyẹ ẹyẹkẹyẹ ní rọ bàbà lọ́gànjọ́ ológìn ní pàdé ògbó ìjà lọ́yẹ̀ láwọ́ fẹ́ wọ́n bá kú dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ máa wó tẹ́rí gbàsọ ni. Ngbà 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 ńlẹ̀ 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 ilẹ̀ ìwọ ẹ̀mí rẹ̀ òde lónìí, èmi ni wọ́n mú ọ so.
Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ìdúró gbogbo ńlá bóṣù àwo oṣù àwo kì í dùbúlẹ̀ rẹ̀ yá mo gbára ikú dànù.
Wọ abọ́ rẹ̀ ẹ́
Balógun, òréré àwọ ayé ló dífá fún ayé, ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọ àtàn ló dífá fún àtàn, òréré lọ́ọ́ mà wò ọ gbọ́dọ̀ ráyé mú.
Ajá Kẹtẹ ní ìbínú gbọ́ tẹ yá kú òkété forí òkìtì ọ̀gẹ̀sẹ̀ yẹwu. Ọba ara síye, ọba ara síye, ọba ara síye, kàṣà ìsinmi níyè, iyì òní kú mọ́ta rẹ́nu ọ̀pámọ́dá kò ní dá tí ọmọ ṣe. Aláàárín sọmọ ògbólú ajé, ajérò ní sọmọ ògbólú kanra, aráfẹ́ òdáyé, èrò ìfẹ́ òdúwà, èrò ìfẹ́ òdúwà, èrò ìfẹ́ òdúdúwà. Ẹni ẹbí ńlẹ̀rẹ̀ wọn láwọn mélòó ni wọ́n ṣe, wọ́n ní wọn ní sáwọn méjì, kí n sáwọ ayé, kí n sáwọ ọ̀run awú ọgbọ́n bọ́lá kàṣọ́ fi èèyàn. Ngbà àmójúlẹ̀ àmẹ́wò ẹgẹ́lẹ́, àmójúlẹ̀ àmúgbògbò àwù. Gbígbé rẹ bá fojú la ẹfẹ wọn ti ṣẹ́kù pọ̀ náà. Ilẹ̀.
Òkòtò ń gbòòrò àwọ̀ egúngún. Mo ti fi làkàlàkà wọ́jà àwòrán ìdìdọ̀nà. Sọ fún mi sọ́sọ́ wọn àwa dáwẹ́lẹ́sẹ̀ dúró ìgbẹ̀mẹ̀kùn. Ọ̀rọ̀ kan bẹ lágàkófẹ̀. Wọn ní bí mo bá wí máa gbógun ẹ̀rú, bí n ò wí máa gbèjìgbà ìlẹ̀kẹ̀. Bí wí ta ìwé ló mẹ́sìn lọ́kọ̀ọ̀rùn ni mo fi sá wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ gbàgbàwò ní tẹ́lẹ̀nù bọ́. Lónìí mo dìmúlẹ̀ ló tù fẹ́. Ọmọ ají fi dẹ́mu mi. Ilẹ̀ o. Ìwọ.
Ifá ní lákùrú làkúrò lákùrùkùrù jágùn. Adébáfún ògùn àwọ àwọn yóò sòkè tí bọ́mọ̀ ẹlẹ́rù. Ògùn ló nílé owó. Ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Ẹ̀ẹ́dẹ́ ti kú ikú òní fi lé mi ṣe pàdé. Mọ́sáré lè kú ikú ní mọ́ lọ́wọ́ ní òṣèwú lóko lónìí o, àfi kiri apárò. Mọ́sáré délé àrùn. Àrùn ní mọ́ lọ́wọ́ ní òṣèwú lóko lónìí o, àfi kiri apárò. Lẹ́yìn lẹ́yìn lọ́mọ ẹranko bìrù tiẹ̀ sí. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ilẹ̀ mú. Ayé o.
Ògbólógbò erin ní jí ní fẹ̀yìn ilẹ̀ yìí kékeré ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọ́ ní jí ní fìwò rẹ̀ fàfìrì. Ògbólógbò ràwọ̀ ní jí ní fojúkosò lálẹ́dí ọ̀run. Wọ́n ní amókun kan fi sọ lórí, kọ́mọ́sà kan fi ṣègbákejì rẹ̀, kọ́ wá mẹ́sùrú gbòdògbò, kọ́ fi jọba láwùjọ lẹ̀kẹ̀. Ẹsẹ̀ kọ́ wá bọ̀nà, ẹsẹ̀ kọ́ ò ní bọ̀nà káwọ́ má délé, àjà lọ́ti jí mèrè.
Igi ńlá ní sọgbà lóko ògùn mọ̀gbọ́n ságbè. Àdó mẹ́ta làdó ayé. Ọ̀kan ti fọ́, ọ̀kan jùnù, ọ̀kan tó kù láyé fi dámọ́ lẹ́kùn àsúnfẹ̀wọ̀n sọmọ́rọ̀. Bí kò bá wọnú aṣọ apáhùndà,